Rí pé òórùn ṣé bómi ní sì ń ṣe abẹ́rẹ́ tó jẹ́ pé yóò sì sun ẹ̀jẹ̀.
I don't mind anything. Ó yé mi, ó yé mi gangan jẹ̀yìn gan lọ. Èmi mọ̀ kó mọ tẹ̀katẹ̀ka ní mo ṣetán láti tẹ anything, any freaking thing.
Ẹ̀ẹ́, ìwọ náà dẹ̀ máa kó tẹ̀ka-tẹ̀ka.
Ajé.
Even tó bá dé máa tẹ̀ ẹ́ tìkatìka, right?
Ó ṣe wọ aṣọ ẹlẹ́ẹ̀karùn-ún lè ta pàrọ̀ fún lẹ́nu.
Ṣàánú mi, gbà mí torí Ọlọ́run, tó ń ṣẹlẹ̀ òye mi o.
Mo fẹ́ kí ó jẹ́ àṣírí láàrin èmi àti yín. Mi ò fẹ́ kí ẹ jẹ́ kí ẹ̀dá Ọlọ́run kankan mọ̀ wípé mo fẹ́ ṣe nǹkan yẹn.
Kí ló ń ṣe ẹ́ náà? Ó lè tọ́jú ara ẹ̀ ló rárá wo ló gbé wá sáyé náà.
So ọmọ kan déédéé kówó wá, ẹ kò dẹrù pé lè máa gbà lọ́wọ́ ẹ̀, ẹ̀yin ò lè béèrè lọ́wọ́ ẹ̀ pé níbo ló ti rówó ìyàwó òfò tó ná o.
Orúkọ ní wo owó làbí ó ti dandan kó ló lọ owó lọ́nà fún lówó.
Wọ́n ní orúkọ wọ̀ yẹn nìṣọ́ mẹ́.
Ìyá mi tí mo mọ̀ jáde báyìí lọ́nà jára nínú àwọn ṣé mọ́tò lélẹ́yìí.
Níbi tí àwọn ẹgbẹ́ mi wà gbọ́ tí wọ́n ń gun ẹṣin.
Kò ní dá fẹ́ sí tó fẹ́ gbé dé bíbá ẹṣin ọ̀hún á kú lọ́nà.
You're sick. Definitely o mọ class to belong sí. But go back home.
Owó bẹ́lẹ̀ tí mo fẹ́ náà. Bàbí wọ́n bá ṣàdúrà bí ń ṣe rówó, wọ́n bá bẹ́lọ̀ bí ń ṣe náà.
Ibo ló ti rọ́kọ̀? Èmi tí mo jẹ́ ẹ̀gbọ́n ẹ̀ gan ẹ́, tí mò ń jalamba, tí mò ń já sótú já tó sí, tí mò ń ṣiṣẹ́, nǹkan tí mo achieve jù ni pé kí n ní kí báìkì wa máa gbé mi lé, kí n máa háyà kiri.
Kí ló dé tẹ̀ ń gbó bí ajá?
Ẹ wò ó ṣe mí bí kí n pọ̀n ta ní ọ̀pọ̀n mi.
Chief, ẹ wọ, ẹ wọ, chief.
Ẹ gbà bí,
Ẹ gbà bí, ẹ gbà bí, ẹ gbà bí, ah, chief, ẹ gbà bí.
Ẹ fẹ́ gbọ́, bó bá kú lọ́la, òun ló pa.